Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọkọ ọmọ ẹ̀ tó ń rọ̀ṣẹ̀ tó ṣàfẹ́ kó ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ní tí wọ́n tí ìgbéyàwó bá mò ń bọ̀ náà.
Ará mi, ẹ wá wò ó, ará wọ́n bínú ògùn Ọlọ́run, wọ́n máa fi fífẹ́ wọn sí mi. Lọ́mọdé lágbà ló ń wá mi wálé ìfẹ́ ojú ìfẹ́ ìmẹ́wọ̀. Mi ò mọ̀ rẹ́ mi mọ́, mi ò mọ̀ tá mi mọ́. Ọba tó rínú róde, àrínú róde lọ́lọ́run wa o.
Wọlé.
Síkìbìtì ọ̀kan lẹ́jẹ́, síkìbìtì ọ̀gá lẹ́jẹ́, ọ̀kan lẹ́jẹ́. Síkìbìtì ọ̀kan lẹ́jẹ́, síkìbìtì ọ̀gá lẹ́jẹ́, ọ̀gá lẹ́jẹ́, ọ̀gá lẹ́jẹ́. Níbi ká ṣe gbára tó rẹwà o, níbi ká ra ọjọ́ kára ọjọ́ lọ o, apá kan ló ń dúdú lára ẹ̀ o, sẹ́sà tó ń ba body jẹ́, gbogbo ìdọ̀tí tó ń ba body jẹ́. CQ Beauty ọ̀gá lẹ jẹ́, CQ Beauty ọ̀kan lẹ jẹ́, ọ̀kan lẹ jẹ́, ọ̀gá lẹ jẹ́. CQ Beauty ọ̀gá nìyí dára, CQ Beauty ọ̀gá nìyí dára. So beautiful, so rẹwà, òun láyé ń fẹ́. Tó bá dánwò lẹ́ẹ̀kan. Aṣọ́pọ̀ lọ́jà tó rẹwà tó jojú lówó. Àtọ̀dá láti solution dé bí mo ṣe ń dé. Àtọ̀dá láti solution dé bí mo ṣe ń dé. Ẹni aṣọ tó fọṣọ ni ó mọ̀ rí jìnnà. Ọ̀pọ̀ aṣọ là ń fọ̀ tí ó dojú rú. Ọ̀pọ̀ aṣọ là ń fọ̀ tí ó dojú rú. Èyí tàfọ̀ tí ó wà bàjẹ́ ṣá lójúlówó. Èyí tí a fọ̀ tí ó wà bàjẹ́ ṣá lójúlówó. CQ Beauty yàtọ̀, ìpara alálùbáríkà tó ṣara lóore. Bí wọ́n ṣe ń ṣèpara bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe cleanser. Èyí tójú ó fi dán, èyí tára ó fi jọlọ. Àtẹ́lẹwọ́ oníkúrìrì débi tó máa jóná. CQ Beauty ọ̀gá nìyí dára. CQ Beauty ọ̀gá nìyí dára. So beautiful, so rẹwà, òun láyé ń fẹ́. Tó bá dánwò lẹ́ẹ̀kan. Chai alátọ̀dá òun IJK.
JK International alátọ̀dá o, JJK IJK JK International. Ẹ ṣe gbàgbé pé CQ Beauty ń ṣe 30% off lórí nǹkan tẹ́ bá rà lọ́dọ̀ tiwọn right now. Ẹ lọ sí www.cqbeautyheaven.com kẹ́ lọ ṣe bó ṣe wù yín bẹ́ẹ̀. 30% off ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní CQ Beauty Heaven. Mo kàn ní jẹ́ ń já yín tán o létò àtàndá o. Ayé ò sí ní ibi tó dẹ̀ wà yẹn mọ́. Jẹ́ ń já yín tán níbi alátàndá o. CQ Beauty ń ṣe sèṣì lọ́wọ́. Ẹ gbọ́ ná, mo fẹ́ béèrè question, mi ò lára o. Congratulations to ọmọ Ìyábọ̀ Òjó. Ọmọ Ìyábọ̀ Òjó, ìgbà wo ni wọ́n fira wọn hàn ná? Tẹ́ ti bá débi tẹ́ ti ń rush ara yín, ẹ tí ẹ ṣe courtship, ẹ ti bọ́ sí engagement fẹ́ bọ́ sí wedding, just like that. Ìjọ ò la sì mọ́ ẹ relationship yín tí ò ti pọ̀dún kan. Tó bá yá sìn, wọ́n á ní wọ́n lè padà wá lé ọkọ. Ṣé relationship ìjọ ò la sì mọ̀ yín lọ́mọ yìí sì wà Ìjọ ọlọmọ yìí ṣì wálé. Ẹ dẹ̀ ti sún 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 sún. Kí ló dé tẹ̀ ń rush ọmọ ọlọ́mọ báyìí? Ìyábọ̀, ẹ ṣáà ń fẹ́ rush wedding yìí kárí ni. Ẹ ṣáà fẹ́ rush wedding yìí kán lè mọ̀, káyé lè mọ̀. Ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share lórí Facebook. Àbẹ́ ẹ notice ní ẹ̀yin èèyàn? Ṣé ẹ notice? Are you notice? Are you not notice? Are you not notice wípé Ìyábọ̀ Òjó ó ń rush ọmọkùnrin yìí lé ọmọ ẹ̀ lórí ni? Òun ló lọ dáná, òun ló fẹ́ dáná fúnra ẹ̀, òun ló fẹ́ dáná fúnra ara ẹ̀, òun ló fẹ́ lọ tọrọ ọmọ, òun ló ń fẹ́, òun ló ń ṣe gbogbo everything ní ìdílé ọkọ. Àgbọ̀n kankan, ẹ ṣàfẹ́ force ọmọ ọlọ́mọ sínú wedding. Ìjọ òun náà sì dé tó wá láti Kenya, ẹ dẹ̀ ti bá débi wedding sínsìn. Tá a ti gbọ́ nu history pé ẹ ti ń date ara yín for 2 years, ẹ date ara yín for one year. Ó ga fún ẹ gan ni o, ó ga fún ẹ gan ni, Ìyábọ̀ Òjó. Ó ga fún ẹ gan ni, Ìyábọ̀ Òjó. Ó ga gan fún ẹ ní, Ìyábọ̀ Òjó. Ayé ò sí níbi tó dẹ̀ wà yẹn mọ́. Ó ga fún ẹ ní, Ìyábọ̀ Òjó. Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ need accountability, wọ́n dẹ̀ ti ṣe accountability, ṣiṣẹ́ ti wà òkè. Ṣé ti wà òkè ń sìn?
So GoFundMe remove $869.69. So what we are left with dollar 69 cents. So GoFundMe remove 869
You are not satisfied.
Dollar.
Ó yẹ máa bọ̀ lókè. Ẹ jẹ́ ká sọ ìdí tẹ́ fi wà satisfy. Kí ló dé tẹ́ fi wà satisfy? Without dragging, without dragging. Ẹ máa bọ̀ lókè. Kí ló dé tẹ́ fi wà satisfy? Kí ló dé tẹ́ fi wà satisfy? Ẹ jẹ́ ká dára wa lẹ́kọ̀ọ́. Why you not satisfied with the accountability? Why you not satisfied? Why? Can you come out? Let's dialogue. Let's dialogue.